Wa salamu alaikum.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa bá ètò bọ̀.
Ká tó pẹ́ kẹ́ confirm, ṣé audio yẹn dáa dọ́dọ̀ yín? Ṣé ń gbọ́ mi dáadáa?
Bẹ́ẹ̀ ni, kétékété. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, báwo l'audio yẹn ṣe rí lọ́dọ̀ yín? Ẹ jẹ́ ká mọ̀.
Dọ́dọ̀ yín.
Ẹ jẹ́ ká mọ̀, ẹ comment bọ̀. Èmi ń gbọ́, ó dáa, ó dáa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله. أما بعد، a kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, a kí yín, ẹ kú òǹgbẹ, a kú ọrọ̀ ẹ̀sìn. Ọlọ́run kó dákun kó jẹ́ ká bá gbogbo ìbàdá tiwa tá à ń ṣe, Ọlọ́run jẹ́ ká bá níbi tó lérè.
Àmín.
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní kúkúrú, àní jẹ́ kẹ́ ẹ pẹ́ púpọ̀ jù lálẹ́ yìí. Ní àná, gẹ́gẹ́ bí fídíò tá a ṣẹ̀ṣẹ̀ gbọ́tán láti tí àwọn àlùfáà wa tí wọ́n play fún wa ń sìn, kí Ọlọ́run kó dákun kó gbà á fún wa ní ẹ̀sìn. A ti ṣàlàyé fúnra wa lórí ọ̀rọ̀ yìí pé tá a fẹ́ máa ṣe ní pé ní tafsirul Qur'an al-Karim, gẹ́gẹ́ bí ètò tí àwọn bọ́dà wa tí wọ́n gbé kalẹ̀, àwọn bọ́dà wa Ma'ruf àti gbogbo àwọn tó jọjọ́ ń pawọ́pọ̀ ṣe ètò yìí tó fi júṣe. Ọlọ́run dákun kó gbà lẹ́sẹ̀ fún yín o. Wala la hawla wala quwwata illa billah. Guide Your Way TV, Ọlọ́run kó jọ kó dákun kó jẹ́ kó lókè jù báyìí lọ, kọ́lọ́run fún àlùbáríkà sí pàtàkì jùlọ. Ọlọ́run mọ́sá àgbà gbogbo tẹ́ ń ṣe lórí ẹ̀, Ọlọ́run kó gbà lẹ́sìn o, kó fi ṣokùnfà àlìjẹ́nà fún wa.
Àmín.
Wala la hawla wala quwwata illa billah. A ti ṣàlàyé fúnra wa púpọ̀ lánàá. Tafsir Suratul Fatiha la fẹ́ ṣe. Kí ni Suratul Fatiha? Àtẹ̀mí àtẹ̀yìn là ń kà Al-Qur'an, ká tiẹ̀ mọ̀ díẹ̀ nínú ìtumọ̀ rẹ̀ tá a bá lè mọ gbogbo ẹ̀ tán. Èyí tá a gbọ́dọ̀ tí mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ mọ̀ ní Suratul Fatiha. Kí ni tí ń bẹnu Suratul Fatiha gan? Àáfin kírun, àá máa ń kà á, àáfin ṣàdúà, àáfin ṣe oríṣiríṣi dáadáa nínú ẹ̀sìn tó ṣe déédéé bí Islam ṣe fẹ́ ká ṣe, tí ò tako ẹ̀sìn lọ́nà kankan lọ́dọ̀ àwọn àfà, lórí òfin tọ́lọ́run àtànábì sallallahu alaihi wasallam tí wọ́n gbé kalẹ̀. À ń lò ó. Kí wá ní ìtumọ̀ Suratul Fatiha yìí? Ká tó wá wọnú ẹ̀ la fi ṣàlàyé fún wa nípa bisimilahi Rahman rahim lánàá. A sọ fún wa pé n tá à ń bí yìí, àǹfààní ni, ọ̀rọ̀ ẹ̀sìn ni. At least inú Ramadan, wọn náà jáde kúrò ní Ramadan, ó mú nǹkan àǹfààní kan pé, ah, mo dúpẹ́ fọlọ́run, nítèmi náà lẹ́ni tí mo géènì ní lórí Guide Your Way TV. Suratul Fatiha, bisimilahi Rahman rahim, bisimilahi Rahman rahim, àti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ táwọn afáṣọ ń bẹ̀ fún yín lánàá. Àìbá wa mà gẹ́gẹ́ bí pé nínú àwọn tán ti wò ó nínú tèmi náà rí lápẹẹrẹ táwọn èèyàn bí mi pé ní àbọ̀wò ló fẹ́ rí Suratul Fatiha, bó o láṣẹ wọnú Suratul Fatiha táwọn sọ̀rọ̀ bisimilahi Rahman rahim, mi ò sọ ń pa a'udhu billahi minash shaitanir rajim. Òótọ́ ni a'udhu billahi minash shaitanir rajim, gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé pé àwọn kan nú àwọn àfa wọ́n ní Suratul Fatiha, wọ́n ní pé ní ìkànnù àyà suratul, wọ́n ní basmala, bisimilahi Rahman rahim, bisimilahi Rahman rahim, wọ́n nìkan ni nínú àyà Suratul Fatiha. Àṣàlàyé òun yíò dáadáa lánàá, a sì gbà pé èyí òun ti clear lọ́dọ̀ yín tọ́. Àmọ́ a'udhu billahi minash shaitani rajim òun ò sí inú al-Qur'an, kìí ṣe àyà Qur'an. Àmọ́ ádàbù ni, ẹ̀kọ́ ni, pẹ̀lú wípé ní ká ṣe pẹ̀lú Ọlọ́run láti wọ́ Ọlọ́run ní sọ̀rọ̀ Ọlọ́run la fẹ́ kà, kọ́lọ́run kó lé èṣù jìnnà sí wa. So gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam náà sì ṣe a'udhu billahi minash shaitani rajim. Tọ́ ẹ̀ sì rí nínú al-Qur'an, al-Qur'an tọ́ka sí, ó tọ́ka sí bẹ́ẹ̀. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Wa imma yanzaghannaka minash shaitani nazghun fasta'idh billah Innahu sami'un alim. Tó bá di pé ní àbá ń ka alukur'an, tíyẹn bá fẹ́ ka alukur'an, tó bá tíyẹn bá àbí bẹ́ẹ̀ sì kọ́, tíyẹn bá fíìlì kankan lọ́dọ̀ ṣaitan, tó bá rí pé ní tó ntí ṣaitan ní gbé wá bá ọ yìí, àhálà kan lọ wà, situation kan lọ wà tó yẹ pé nínú ipò ṣaitan náà kó fẹ́ ṣe nǹkan kan tó fẹ́ kọ́ lọ́wọ́ bá sọ kúrò nínú ìmísí ṣaitan, nínú fìtínà ṣaitan, ista'idh billah, kéèyàn wá ìsọ lọ́dọ̀ Ọlọ́run ọba, kéèyàn tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run ọba ó ṣọ́ wa, kọ́lọ́run ọba kó ṣàánú wa, kó ṣọ́ wa kó lọ́dọ̀ èṣù. Innahu huwa sami'un alim. Ọlọ́run ọba tó rí, ọba yóò gbọ́ àdúrà, ọba tí gbàdúrà ni, ọba tó sì mọ gbogbo nǹkan tí ó sì tó pamọ́ fún ni. Tẹ́ ẹ bá tún wò ó, wa idha qara'ta al-Qur'an fasta'idh billahi minash shaytanir rajim. Tẹ́ ọ bá ka al-Qur'an, Ọlọ́run tó pa nábì láṣẹ, tó o bá ń ka Qur'an, tó o bá ń ka Qur'an, fasta'idh billahi minash shaytanir rajim, kí o wá sọ kúrò, kó tọrọ kọ́lọ́hún sọ kúrò lọ́dọ̀ shaitan rajim, ẹni àjùkùmá, ẹni ẹ̀kọ́ Ọlọ́run, ẹni ìbínú Ọlọ́run. So ìyí wọn kó má wulẹ̀ jìnnà. Sura a'udhu billahi minash shaitanir rajim, òun ti tiẹ̀ wulẹ̀ àwọn àfọ òtìyàn lérí pé ẹ sára Fatia ló wà ní, sára Fatia kọ́ ló wà ní. Àmọ́ ká padà sórí bisimilahi rahman rahim tá a ti ṣàlàyé fún wa lánàá, a ṣàlàyé ohun táwọn màlìkíyà wí lórí ẹ̀, ìpè láàmú mú ìdájọ́ ọ̀gbọ́yé ẹ̀sìn wá. Kí láwọn màlìkíyà wí lórí ẹ̀? Bóò lórí ọ̀dọ̀ Ṣàfi'íyà, a jẹ́ kó yéra wa pé tá a bá délùú míì, tí ìrìn àjò tí kádàrá bá gbé wa lọ ìlú míì, tá a bá rí i pé níbi táwa ti wá gẹ́gẹ́ bí madhhabi tiwa, a kì í ṣe bisimilahi rahman rahim jáde ká tó bẹ̀rẹ̀ ẹ̀rùn, àwa bá a pàdé pé àwọn èèyàn míì ń ṣe é, kó má jẹ́ òjijì fún wa, kó má jẹ́ òjijì fún wa. Gbogbo bó bá ṣe wò ó lè rí, ká má jẹ́ òjijì fún wa. Ìbẹ́nu madhhabi mi bẹ́ẹ̀ tó ti yé, aṣàlàyé yìí dáadáa púpọ̀ lánàá. Àmọ́ ibi tí mo fẹ́ ká tara lọ lénìí láàrin ìṣẹ́jú díẹ̀, a nígbà yín lásìkò púpọ̀ lágbára Ọlọ́run, òun ni wípé bisimilahi rahman rahim ṣíṣe jáde tá à ń ṣe jáde gan, ṣé ká ṣe jáde ni tá bá fẹ́ kí suratul Fatiha, tá bá bẹ̀rẹ̀ ń gbọ́ sí takbiratul ihram, ó ti ṣe qad qamati salatu, qad qamati salat, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, ó ṣe takbiratul ihram àti wọnú òun. Ṣé ká ṣe bisimilahi àbí ká má ṣe é? Ká ṣe jákè ni àbí ká ṣe jẹ́ẹ́jẹ́? Ẹni tó bá sọ títí ẹ̀, tó bá ní bisimilahi rahman rahim, alhamdulillahi rabbil alamin, tó bá ṣe bẹ́ẹ̀ títí yíò náà, anabi sallallahu alayhi wa sallam náà ṣe bẹ́ẹ̀, anabi ṣe bẹ́ẹ̀ tó ti yé tọ. Ẹni tó bá wá ṣe títí ẹ̀ tí ò bá tó kàn sí bisimilahi rahman rahim, tó ṣe sínú jẹ́ẹ́jẹ́, tó rọra ṣe sínú, pẹ́pẹ́ tí ẹ̀yin tẹ́ wà lẹ́yìn rẹ̀ kàn kọ́ ní pé ní alhamdulillahi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, tó ń kàn ka Fatiha lọ́n ti tiẹ̀ lẹ́ẹ̀kan gbọ́, tẹ́ ẹ̀ gbọ́ ńgbà tó ṣe bisimilahi pé yóò ṣe sínú jẹ́jẹ́, ẹ̀ gbọ́ jáke, ẹ̀ gbọ́ jáde, ìyíhun gangan lọ̀rọ̀ wá wà lórí ẹ̀ jù, látara wípé ká ṣe é jáde yìí kò sáburú ń bẹ̀. Àmọ́ súnà èyí tó jẹ́ súnà jù, látara pé ní àá máa ń ṣe ojú kòkòrò iṣẹ́ rẹ ni. Gbogbo ẹni tó bá dọ́dọ̀ Ọlọ́run, tá bá dọ́dọ̀ Ọlọ́run jọ àlìkíyàmà, gbogbo tọ́lọ̀ bá wò lè fi dá wa lọ́lá lálìjánnà, á tún rí pé ní àbá sì tún ṣe sí i. Ṣe understand? Tíyàn bá gbádùn, tíyàn bá rí nǹkan kan, bóyá ọwà hard working, ọwà rí promotion, tó o bá rí ìwọ ló tó rò pé àti bá tún ṣe jù báyìí lọ ní, bóyá kò bá sì tún jẹ́ pé position báyìí ní bá tún mú. Àbí yàn kọ exam, ọwá rí pé ọ jẹ́ fourth position, ọwá ń wò pé ah, kárí mo tẹ̀ tó put more effort, question number 3 tí mo bá answer ẹ̀ ni, bóyá mi ìbá tẹ̀ ṣe first àbí second. Bọ́mọ èèyàn ṣe bọ́lọ̀ tọ̀bí àwọn ọmọ èèyàn nìyẹn. Nínú irú ẹ̀, ká wá tẹ̀lé súnà Nabi sallallahu alayhi wa sallam, ká bá a lè gba àlékún ládàá. Òní ìpè ní ká mọ̀ ìpè ní súnà Nabi sallallahu alayhi wa sallam, al-israr biha, ká ṣe é jẹ́jẹ́, òun ni súnà Nabi sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ àwọn àfáà wa, a ní ká máa sọ̀rọ̀ láì ní evidence nínú Zadul Ma'ad. Zadul Ma'ad, gbogbo ẹ ọmọ akéwù, gbogbo ẹni tó bá jẹ́ talibul ilm tó ń tẹ̀lé mọ̀ yóò mọ tíra tá a dárúkọ yìí, Zadul Ma'ad, tíra àfáà wa Ibn Qayyim alayhi rahmatullah.
Ó sọ kínní kan, ó ní wa kana yajharu bí bisimilahi rahman rahim. Anabi sallallahu alayhi wa sallam a máa ṣe bisimilahi rahman rahim láṣẹ jákè taratan, nígbà míì, wa yakhfiha akthar mimma yujharu biha, mimma yajharu biha. Anabi sallallahu alayhi wa sallam a wá máa ṣe jẹ́jẹ́, alhamdulillahi rabbil alamin lẹ́gbọ̀n síta. Àmọ́ gbà míì náà ó lè ní bisimilahi rahman rahim, alhamdulillahi rabbil alamin, ìyẹn náà ẹ lè gbóhùn náà kẹ́ gbọ́ síta bẹ́ẹ̀. Àmọ́ o, anabi sallallahu alayhi wa sallam yìí sábà ké síta gẹ́gẹ́ bí ṣe máa ń ké jẹ́jẹ́, bí ṣe máa ń ṣe jẹ́jẹ́ nínú àwọn àrùn tá a máa ń kí tó jẹ́ ọ̀ranyàn lójúmọ́. Safaran kana aw hadara, anabi wà lé ní o àbúwà lórí ìrìnàjò, ìmọ̀ sábà pamọ́ ní. Wa yakhfa dhalik ala khulafaihi ar-rashidin wa ala jumhur ashabihi. Anabi èsì ẹni tó yẹ pé ní bóyá yóò wá ṣe irú ẹ̀ka wá ní pé ní àwọn sàhábà nabi sallallahu alaihi wasallam tí a gba ìmọ̀ yìí lọ́dọ̀ wọn àbáwọn tàbíìn, kí ní ìwà pamọ́ fún wọn bá anabi ṣe máa ṣe. Anabi ṣe yàn bẹ́ẹ̀, tí ń túmọ̀ sí pé anabi wa sallallahu alayhi wa sallam a máa sábà ṣe ká ṣe jẹ́jẹ́ òní, òun ló ní tó dáa jù. Kódà àwa tán àtàwọ̀ kí la fẹ́ sọ nípa bisimilahi rahman rahim. Ẹ jẹ́ ká tún wò ó gẹ́gẹ́ bí wípé ní Suratul Fatiha gan, tábà ní sọ̀rọ̀ bisimilahi rahman rahim, tẹ́ bá wo albasmala, tíra àfa Abishama, àfa Imam Nawawi, ẹ̀ tíra táwọn àfa ṣe lọ lórí ẹ̀, kódà kò ṣe kó jọ pé bisimilahi, tíra kan sọ lórí albasmala, lórí bisimilahi rahman rahim, tíra tó pọ̀ gan ni. Àmẹ́nu tá a wí yìí, ìwọ náà ò ní jẹ́ni tí ó máa dá òtún mọ́ látẹ̀ní lọ. Kódà ẹlòmíín inú wa alẹ́mọ́mọ́ nǹkan kí wọn ni bá ṣe bisimilahi sókè tí bá ṣe jáde, ìmọ̀ bóyá súnà ni, ìmọ̀ bóyá mo gbá kínní, máa ṣe jẹ́jẹ́. Òun ni ibi táwọn àáfàá dúró tó dáa jù. Tó ti yé ẹ wá fẹ́ kí òun jákè ìrun sàlátà magribi àbí fájìrì, so ẹ jẹ́ àfi dúró bí yìí òun kámákámá. Suratul Fatiha táwa ń wí gan, kí ló dé tí Fatiha tó gbópọn tó báyìí? Suratul Fatiha lọ́lọ́run bá fi bẹ̀rẹ̀ Al-Qur'an. Súra yìí ní ó ní agbára tó pọ̀, ó ní àpọ́nlé tó pọ̀, ó ní ẹwà tó pọ̀ gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ Qur'an. Gbogbo òwe tẹ̀dá ò bá kọ láyé, gbogbo òwe, ìwé research ni o, o fẹ́ kọ project ni o, o fẹ́ kọ thesis ni o, whatever you want to write in your life, any books, any book that anyone want to write, you will, kò sí ni ẹ̀yẹ́ rí i pé ní wọ́n á kọ forward sí, wọ́n á kọ forward, wọ́n á kọ ohun ọ̀rọ̀ tì síwájú, muqaddima, ìpè ní ọ̀rọ̀ yìí o, a fi ọ̀rọ̀ yìí ṣe ìsíwájú. Ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ forward nínú ìwé, ó máa ń jẹ́ ọ̀rọ̀ tí ó ṣàlàyé ọ̀pọ̀ tó wà nínú ìwé ní tí ìwé yẹn kó jọ sínú ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Suratul Fatiha. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, kí ló dé tá a fi ń kírun? Bẹ́ẹ̀ yóò bá ké Fatiha, ṣé ìrùn ẹ̀ lálàáfíà? Ìwọ náà máa àgbọ̀dọ̀ má ké Suratul Fatiha lórí ìrun. Súrà tó ní agbára ni, ó wá láwọn orúkọ tó pọ̀ nínú ẹ̀ ní Fatihatul Kitab, in tá a fi ṣí Quran, ìbẹ̀rẹ̀ Quran. Nínú rẹ̀ ní Ummul Kitab, ìyá tíra, As-Sab'ul Mathani nínú orúkọ rẹ̀ nù, nínú orúkọ Suratul Fatiha. Orúkọ ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ lọ tọ́lọ́wọ́n bá fi dá lọ́lá tó lórúkọ orúkọ lóríṣiríṣiríṣi. Àwọn àáfàá kì í ṣe wọ́n sọ, wọ́n ní Sab'ul Mathani, As-Sab'ul Mathani, wọ́n ní àwọn súwárù méjèèje tó tẹ̀lé Fatiha yẹn tá a máa ń pè wọ́n ní àwọn súrà tó gùn jù méjèèjì nínú Al-Qur'an: Suratul Baqara, Suratul Ali Imran, Suratul Nisa, Suratul Maida, Suratul An'am, Suratul A'raf and Suratul Anfal. Àwọn tiwálé súwárù, àwọn súwárù tó gùn jù nínú Al-Qur'an méjèèjì yìí, àwọn kan nínú àwọn àfa, gẹ́gẹ́ bíi pé àwọn àfa wọn ṣàlàyé lóríṣiríṣi lórí bí kálukú wọn bá ṣe rí àdìsí Ànábì sàlám tó àti ìgbésí ayé àwọn sàhábà àtọ̀rọ̀ àwọn àfa tó síwájú wọn nínú tábìín àbọ̀ tábìín tábìín tábìín. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ òun ni Suratul Fatiha ṣe rí ló jẹ́ nǹkan kan sọ bẹ́ẹ̀ nu wọn. Àmọ́ èyí tó súnmọ́ tó jọ́dodo jù òun ni pé Suratul Fatiha náà ni as-sab'ul mathani. Àbí òye? Níbo ni Suratul Fatiha ti wá sọ̀kalẹ̀ gan-an? Suratul Fatiha tá ń sọ̀rọ̀ yìí, níbo ló ti sọ̀kalẹ̀? Suratul Fatiha, my brothers and sisters, ó sọ̀kalẹ̀ ní Maka.
Ẹni máa rò pé ẹ ti gbọ́ pé Madina ló sọ̀kalẹ̀ Madina. Àwọn àfáà nínú àwọn tó ti síwájú gẹ́gẹ́ bí Mujahid àtàwọn míì bẹ́ẹ̀ wọ́n sọ pé ló sọ̀kalẹ̀ Madina, pé Madina ló ti sọ̀kalẹ̀. Àmọ́ yìí táwọn àfáà kójọpọ̀ lẹ́nu sí tán pẹnu pọ̀ sí jù ní pé Maka ló ti sọ̀kalẹ̀. Tá a bá ní Madina ló ti sọ̀kalẹ̀, ṣé àwọn tán ti ń kírun, tán ti ń ṣe gbogbo tán ń ṣe láti Maka tẹ́lẹ̀, tán ti ń kírun lẹ́yìn ìgbà tọ́lọ́run ti ṣe bí ìfà tó ti gbà Ànábì sallallahu alaihi wasallam dìde, ṣé wọ́n yẹ ka Fatiha ni? Abẹ́ẹ̀rí. So Suratul Fatiha makiya ni, súra makiya ni, súra tó sọ̀kalẹ̀ ní Maka ni. Àmọ́ àwọn kan náà àfáà ní Madina ló sọ̀kalẹ̀. Ó jọ̀rọ̀ méjì. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta táwọn àfáà sọ ń bẹ̀ ní pé ní apá kan rẹ̀ sọ̀kalẹ̀ ní Maka, apá kan rẹ̀ sọ̀kalẹ̀ ní Madina. Eléyìí kò fi bẹ́ẹ̀ lẹ́rìí tó fẹsẹ̀ múlẹ̀ púpọ̀. Ẹ gbọ́ mi, kò fi bẹ́ẹ̀ ní ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin tí àwọn àfáà sọ ń bẹ̀ ní pé ní Ọlọ́run ọba sọ súra yìí kalẹ̀ lẹ́ẹ̀mejì. Allahu akbar, Allahu akbar. Ọlọ́run ọba sọ súra yìí kalẹ̀ lẹ́ẹ̀mejì, Suratul Fatiha tá à ń pariwo yìí. Ọlọ́run sọ kalẹ̀ ní ẹ̀ẹ̀mejì. Marratan fi Makkatal Mukarrama, ìsọ alákọ̀ọ́kọ́ ní Makka lọ́lọ́run ti kọ́kọ́ sọ kalẹ̀. Wa thaniya fil Madinatil Munawwara, nílùú Ànábì sallallahu alayhi wa sallam, níbi tó lọ́wọ́ bá kádàrá ká Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sùn sí ní Madina, ó tún sọ̀kalẹ̀ ń bẹ̀. Ó jẹ́ ọ̀rọ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn àfa Ìsìlámù tí wọ́n sọ. Àmọ́ ìtẹnu àwọn àfa kò sí táwa náà gẹ́gẹ́ bí ọmọ kí wọ́n tá a tẹ̀lé nǹkan wí, tá a wádìí kí náà wí lórí ẹ̀, a rí i pé èyí tó jòdòdó ọ̀rọ̀ jù ń bẹ̀, tó jákòrí jọ ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ jù ni pé suratun makiyya, súra yìí Mákà ló ti sọ̀kalẹ̀. Gbogbo tá à ń wí yìí, wọ́n náà rọra gbé sórí kó mọ̀ tún jẹ́ tuntun mọ́. Èdè abínibí làfíjọ sọ fúnra wa yìí. Fatihatul kitabi nazalat fi Makkatal Mukarrama wa unzilat fi Makkatal Mukarrama, súra Makka ni àbí òye tọ́. Kí wá ní Suratul Fatiha? Bí tí ní ìrìn fẹ́ jìnnà púpọ̀ lálẹ́ yìí. Kí bó gẹ́gẹ́ ní Suratul Fatiha? Kí là ń pè Fatihatul Kitabi? Bó là ṣe kà? Tàbí ní a'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim, AlhamduliLlahi rabbil alamin, arrahmanir rahim, Maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. نفس سورة الفاتحة. Súra tẹwárí tí mo kà tán fún yín tẹ́rí mo ṣe ká yìí, òun wá ní àkọ́kọ́ súra Qur'an. Ẹ gbọ́ mi yé o, òun làkọ́kọ́ súratul Qur'an, awwalu súratin, òun làkọ́kọ́ nu gbogbo al-Qur'an látòkèdè lẹ̀ ní súra tọ́lọ́run ọba sọ tó sọ ní complete. Ọ̀rọ̀ àwọn àfáà kan sọ pé òun lọ́lọ́run kọ́kọ́ sọ, àmọ́ nínú tọ́lọ́run kọ́kọ́ sọ ní Suratul Alaq, Suratul Alaq, iqra bismi rabbika alladhi khalaq. Tọ́ Suratul Mudaththir, Nun wal qalam, ó dàbí ìpẹ́lẹ̀ karùn-ún làwọn àfáà kà sí àbí ẹlẹ́ẹ̀kejì. Àmúhùn làkọ́kọ́ complete sura. Gbogbo àwọn tá a sọ yẹn, ó sọ dédé díẹ̀ dédé díẹ̀ dédé díẹ̀ ni. Qur'an, ẹ má dààmú ara yín nù ulumul Qur'an, sciences of Qur'an. Qur'an ń gbà míì, Ọlọ́run máa ń sọ àyà kan, àyà ẹyọ kan, Ọlọ́run sì sọ pé bí báyìí ni àyà yìí wà, lára báyìí ló wà. Yóò sọ odidi súra kan gbà míì, yóò sọ àyà méjì, yóò sọ àyà mẹ́fà, yóò sọ àyà méje. Bọ́lá ṣe máa ń sọ nìyẹn. Tó bá fẹ́ dàrú mọ́ wa lójú, ẹja rúgbà tọ́lọ́wọ́ bá ń sọ̀rọ̀ àwẹ̀ tá a lọ́wọ́ yìí. Uhilla lakum laylata siyami arrafathu ila nisaikum hunna libasun lakum wa antum libasun lahun علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم فالآن باشروهن، فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض. Nígbà tí àyà yìí, àyà tó kù díẹ̀ ni, bí ìdajì abala Qur'an ni, nígbà táyà yìí sọ̀kalẹ̀ débẹ̀ yẹn, Ọlọ́run ní káwọn sàhábà máa jẹun, káwọn mùsùlùmí máa jẹun, ká máa jẹun títí látàlẹ́ tí ó fi di wípé ní a lè rí ìyàtọ̀ láàrin òwú dúdú àti funfun.
Sàhábà kan ló bá mú òwú, ó mú òwú dúdú kalẹ̀ sérí ibùsùn, ó mú òwú funfun kalẹ̀, ó bá start máa jẹun lọ. Ó jẹun títí títí nígbà tí ó fi rí báyìí tó bẹ̀rẹ̀ sí rí yàtọ̀ láàrin òwú méjèèjì yìí, ó bá wò tó bá rí pé òòrùn ti yọ, ó bá lọ bá Nabi sallallahu alayhi wa sallam. Àwọn sì bẹ̀rù Ọlọ́run jù wá lọ. Sàhábà yìí bá lọ bá Nabi, ó ní ya Rasulallah, tóun ṣe ni tóun fi yọmọ lòun jẹun. Sàhábà yìí, ìdí tí àyà tó tí kẹ́límà míì fi ṣẹlẹ̀ nù. Hatta yatabayyana lakum al-khaytu al-abyadu min al-khayti al-aswadi min al-fajr thumma ṣẹtiri thumma atimmu siyama ila al-layl. Ṣẹtiri bí kẹ́límà méjì, bí two words yìí bá tó sọ̀kalẹ̀ bẹ́ẹ̀. So èyí ní ìdíjẹ́ mi sóní wípé nígbà míì kẹ́límà méjì sọ̀kalẹ̀, àyà kan sọ̀kalẹ̀, few words sí sọ̀kalẹ̀, odidi súra sọ̀kalẹ̀. Àmọ́ àkọ́kọ́ súra tó kọ́ sọ̀kalẹ̀ completely in the whole Quran, níbi tẹnu ọ̀pọ̀ àwọn àfá ẹ̀ ní mímọ̀ àwọn àfá ẹ̀sìn lèmi máa ń dá ọkọ̀ bá ti láwọn àfá o, níbi tí ọ̀pọ̀ ẹnu àwọn àfá ẹ̀sìn kò sí, òun ní ibi Suratul Fatiha, Fatihatul Kitab. Èyí tí màá fi ká ọ̀rọ̀ mi lẹ̀ lálẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run, a tún máa bẹ̀rẹ̀ níbi tá a bá dé yìí ní next program wa. Èyí tí fi kálẹ̀ ní wípé ní a máa ń sábà ka àwọn àṣìṣe wo la máa ń ṣe nínú súra yìí. Téèyàn bá ń ṣe àṣìṣe láti ka Quran, èdè Lárúbáwá lọ́lọ́run fi sọ̀kalẹ̀ èdè yìí, ó lágbára púpọ̀. Tó o bá ti sí lẹ́tà kan pè nínú ẹ̀, ibi tọ́lọ́run fi há sí, tó bá ti ní xọ́ ọ ti fún un nítumọ̀ mi, nǹkan mi lọ ń wí. Instead kó sọ pé Ọlọ́run mo dúpẹ́ fún ọ, ọ lè sọ, ó lè jẹ́ ìtumọ̀ tó wí ní pé nítọ́ Ọlọ́run mo fẹ́ yọ àdá sí ọ, Ọlọ́run jájá, kò sí tí ò lè túmọ̀ sí. Ìdí nìyí tí ó jẹ́ pé ká mọ kí ni mistake táwọn èèyàn máa ń sábà ṣe bí Fatiha ṣe kókó. Alhamdulillahi lọ́lọ́run wí, Alhamdulillah, Alhamdulillah. Àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ níbi táwa ti wá yẹn, a máa ń sábà sọ pé ní Alhamdulillah. Ma'adallah, Ọlọ́run kó sọ wá ń bẹ̀rù ẹ̀. Àwọn èèyàn máa sábà sọ pé ní Alhamdulillah. Ẹ gbọ́ àfáà mi tí ó máa ṣe kútúbà lẹ́nu mímbà tó máa ní Alhamdulillah, tí ó pè bẹ́ẹ̀, ó ti ẹ̀kọ́ mọ̀ bí tá ti wá yẹn. Nǹkan méjì ni mo discover kó jẹ́ àrùn wa. Alákọ̀ọ́kọ́, àìjòkó láti máa tọ̀ ọ́. Ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ dun ohùn. Nínú tí máa ń fa nìyẹn, nínú tí máa ń fa nìyẹn. Tọ̀ pé wá sábà hàn dáadáa, fẹ́ ohun dídùn yẹn pé a fẹ́ dùn, kì í sábà hàn dáadáa níbi irú àti ṣe mistake harafi. Torí inú harafi táwọn yẹn máa ń sábà, letters là ń pè ní harafi, táwọn yẹn máa ń sábà rí pè ní how máa ń sábà wà, ayin máa ń sábà wà ń gbà míì, especially àwọn tó bá lọ lé kíw. Àmọ́ inú common mistake tó máa ń sábà common jù, òun ni irú alhamdu, alhamdu. Ọdún tẹ́lẹ̀ mi bá fẹ́ kayókà ní AlhamduliLlahi rabbil alamin, yóò mú mímú yẹn, yóò fi dómọ̀lé gbangba ni. Ó fẹ́ dà gẹ́gẹ́ bí ẹni tí ń kà yẹn lè máa kà AlhamduliLlahi rabbil alamin, nítorí kó fẹ́ lẹ ohun yẹn, yóò wá sọ ibi tọ́lọ́run fi sùkúrù sí, yóò bá sọ dómà. Àbí alham, bí ó lè gbé kó lo markazi náà, àbí kó lo ẹni ohun tí ó gbé wọ́ bẹ́ẹ̀, tí ó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba ò fẹ́ bẹ́ẹ̀. Nínú wọ́ọ̀dù táwa máa ń sábà tún sí pè nírú ẹ̀, al-amru, al-amru, sukùn ló wà lórí mímu yẹn, lillahi al-amru. Ẹ̀rí táwọn èèyàn bá fẹ́ kà ẹni lillahi al-amru, lillahi al-amru min qablu wa min ba'du. So gbogbo kíní yìí pátápátá ńlá gbọ́dọ̀ fi èsì. Alhamdulillahi rabbil alamin, alhamdu kan kọ́ ẹ̀hún lẹ̀, kò sí tó lé bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni alhamru, alhamru, látara pé a fẹ́ fà ńlẹ̀ kábàlì tó hun hàn bẹ́ẹ̀, wàlhamru. Kí ni tí mo gbọ́ eléyìí? So àwọn nǹkan wọ̀nyí náà la fẹ́ kọ́. Kàn ní alhamdu, Ọlọ́run bá ti gbà lọ́wọ́ rẹ̀, ọpẹ́ lọ́n dá fọlọ́run, AlhamduliLlahi rabbil alamin. Nínú àwọn mistake tá a máa ń ṣe lọ, nínú mistake tó common níbi táwa ti wá, tí a ó jẹ́ pé inú ọ̀nà tá à ń gba Quran, tá à ń gba ka Quran pọ̀ lóòótọ́ o, àmọ́ tá a máa ń sábà ṣe, especially àwọn tá a máa ń tẹ̀lé pé wọ́n ń ka Quran, tá a máa ń gbé sínú rédíò, tá a máa ń sábà ṣe ni pé bóyá kan sọ pé AlhamduliLlahi rabbil alamin, a máa ka Quran bẹ́ẹ̀. Àmọ́ yìí táwa ń sábà ń ka àbí tá a ti wáyà, riwaya Hafs ni rabbil alamin, àdúró ni. Ẹgbẹ́ lómi tó fẹ́ tuntun ni rabbil alamin.
Gbogbo yìí àṣejù ní ìwọ ká títí ẹ bọ́lọ̀ bá ṣe ní ọ̀ka. Arrahman Rahim, ha wọn máa sábà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táyà máa ṣe mistake ń bẹ̀ náà. Rahmani kẹsọ́rọ̀ sí ni Arrahman Rahim. Maliki yawmiddin, àmọ́ sábà rí yẹ̀wí. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-sirata al-mustaqim. Wọ́n ka sirata pẹ̀lú àwọn kìrá míì pẹ̀lú záyà bí àwọn hurufu míì, àmọ́ sọ́ọ̀dì ló wà bí tí wọ́n ń ka yìí, sọ́ọ̀dì náà ni wọ́n pè é. Sirata alladhina an'amta alayhim, an'amta, an a an, not ani, an'amta. Nínú àwọn mistake tá a máa ń sábà ṣe nìyẹn. Ghayril maghdubi alayhim wala ddallin, wala lọ́ọ̀lìnà la máa ń sábà kàmìtà ti wá. Àmọ́ tọ́ gẹ́gẹ́ bí ọmọ kéwú bá a ṣe dàgbà bá lọ́wọ́ àgbàlagbà nu, èmi ò máa ń mú àwọn rìwáyàtù Kùránì tó ní àkà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tá à ń kà tá a rí pilẹ̀ fún, àmì mi ò mọ tó ní a ní wàlà lọ́ tá a ní wàlà lọ́.
Àwọn bàbá dákúrì ẹ̀ ni.
Tó bá ń ká bẹ́ẹ̀ rọ́jú pé wàlà dọ̀ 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 gbogbo ẹnu ní ti jáde. Èyí tá a tún máa ṣe mistake ń bẹ̀ ni pé wàhálà dọ́, ẹlòmíì ó pè ní dédé dọ́ọ̀dì náà ni kò pè, ẹlòmíì ó pè ní dédé bí ó ṣe pé dáàlì. Nínú mistake tá a máa sábà ṣe nìyẹn. Alladhina, alladhina an'amta alayhim, ẹlòmíì ó pè ní alladina. Àwọn tá à ń kọ́ wa yìí tún gbọ́ lẹ́yìn tá a bá sọ tán, èdè wa la fi jọ ń sọ. Ìwọ náà láǹfààní Ramadan nìyẹn, ní tó ń jẹ́ pé à ń ṣe tafsir Qur'an nù, ní tó ń jẹ́ pé mi náà wọnú Ramadan, Ọlọ́run ọba ó kà wá kúnú ẹni tó àwọn tàkà ṣahada ṣáà nínú ẹni tó lọ́wọ́ bọ̀kún ẹrú okùn nákù lọ́rùn rẹ̀ ní oṣù yìí. Al-Qur'an ṣe kókó, my dear brothers and sisters. Àbí Ọlọ́run ọba kó dákun kó ṣàánú wa, kó foríjì wa. Gbogbo ń tá a ṣe lẹ́sẹ̀, Ọlọ́run dákun kó foríjì wa. Gbogbo ń tá a sọ tó dá bí pátápátá, Ọlọ́run kó fi sínú mizana hasanati wa, dáadáa wa àti tàwọn àfáà wa. Tọ́ ẹ̀lọ́run ló ní abárí wípé tó bá ṣe déédéé, Ọlọ́run kó bá lọ́sìn fún wa. Tá a bá wí tó bá kú díẹ̀ káàtó, Ọlọ́run kó dákun kó foríjì wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Insha Allah ta'ala, a tún máa pàdé lágbára Ọlọ́run, a tún máa pàdé bóyá lọ́túnla, ó dìbẹ̀ lórí báwọn elétò bá ṣe ṣe. Insha Allah, a kọ́ntínú kí wá ní ìtumọ̀ Suratul Fatiha àti kú òun Suratul Fatiha. Ọlọ́run kó dà kó gbà ní kó gbà lẹ́sìn fún wa. Wa sallallahu wa sallama ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Àmín. A dúpẹ́ fún àwọn sheik wa, kí Ọlọ́run ọba kó jẹ́ ká rí wọn pẹ́. Nígbà tí wọ́n ń bá wa sàwọn ọ̀rọ̀, àwọn èèyàn kan mẹ́sẹ̀gì mi nísìn, wọ́n kọ mẹ́sẹ̀gì wá sí ẹnìkan ní pé ṣé Suratul Fatiha ẹ̀ téèyàn bá ń kà nínú òrùn, tó bá jóun nìkan ló rántí kà tí kò káyà mi tó fi lọ sí rúkú tó fi sùjúdù nǹkan, pé ṣé ó lè ṣe, ṣé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣé ó lè ṣe?
Mi ò gbọ́ yín, wàláhì mi ò gbọ́.
Ẹ gbọ́?
Voice ò dé ibẹ̀ rárá.
Ẹ ṣe báyìí ńkọ́? Salamu alaikum. Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ẹ gbọ́? Allah.
Voice yẹn ò débi rárá. Bóyá inshallah a máa adjust yẹn ní next time inshallah.
Ok, salamu alaikum. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Huh? Allah akbar. Báyìí ńkọ́, ṣé ẹ̀ ń gbọ́ mi? Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Bá jẹ́ pé question bá wá wà, bóyá tí mo bá máa lo phone, tá a bá máa lo phone kí n fi gba questions, tó bá pẹ́ àwọn questions bá wà, tá a bá lọ lo phone call láti fi gba àwọn questions tó bá wà bí.
Báyìí ńkọ́, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ó dàrí.
Salamu alaikum. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Salamu alaikum.
Salaam alaikum.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ẹ mò ń gbọ́ ní lórí fóònù bọ̀, mi ò gbọ́ níbi láti ibi di machine yẹn.
Ok. Ah. Ẹ gbọ́ mi báyìí àbí? Báyìí ńkọ́? Ẹ gbọ́ báyìí náà. Allahu Akbar. Ó dáa. Ẹ má wọrí. Ẹ jẹ́ kí n gba question. Màá béèrè lọ́wọ́ àwọn èèyàn sí. Ẹ̀yin èèyàn wa, mi ò mọ̀ nǹkan tó gbọ́. Bóyá nítorí a ṣẹ̀ṣẹ̀ first time ni, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á gbà fún wa, à á ṣe àtúnṣe lórí ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Tẹ́ ẹ bá gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ kí n mọ̀ pé ń gbọ́ mi. Ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ ẹ bá ń gbọ́ mi. Hello. Ah, àwọn èèyàn ń gbọ́ mi. Sheikh, ṣé ẹ̀yin ṣe lo earpiece ṣá? Ẹ lo earpiece? Alright, okay. Nǹkan tí ó máa ṣẹlẹ̀ báyìí pẹ̀lú ògo Ọlọ́run ni pé ẹni tó bá ní question, ẹ lè pè sórí nọ́mbà tá a fi sórí program yẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, tẹ bá pè sórí nọ́mbà yẹn, a máa get ẹ̀ sí wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Bó jẹ́ kí n pè wọ́n ní other phone kí wọ́n fi audio yẹn down. Ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní question, ẹ jẹ́ ká ṣe pápápá torí àti ṣínú lọ́dọ̀ wa ń bí ó ti ń wọlé bọ̀. So bismillah. Àwọn èèyàn láwọn ń gbọ́ wa. Ok, ẹ jẹ́ kí n pe Sheikh. Salaam alaikum. Okay. Ṣé àwa méjèèjì ẹ̀ ń gbọ́ wa papọ̀? Ah, so okay. Bóyá Sheikh ni wọ́n lo earpiece wọn tàbí kán lo system tán fi ń gbọ́ wa yẹn, bóyá ẹ lò ẹ ní. Sheikh, ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Ẹ jọ̀ọ́, ẹ hold on fún mi. Salaam alaikum. Ẹ̀hẹ́n, mo ní ṣé ẹ kí ó ṣe pé ẹ lò system yẹn tẹ́ fi ń gbọ́ wa yẹn, àbí ẹ lo ṣe lo earpiece ṣá? Ẹ bò ó yẹ kẹ́ lo earpiece. Micro ẹ kíní speaker fún ẹ system yẹn ó lè máa loud tó, because àwọn èèyàn ń gbọ́ wa, wọ́n ń gbọ́ both of us clearly. Tọ́n bá dẹ̀ ti ń gbọ́ wa, ó yẹ kẹ́ gbọ́ mi nìyẹn. Ẹ fóònù yẹn ni ẹ ok, ẹ dẹ̀ mú earpiece dání. Ẹ ok, ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ ní pé kò sí wàhálà. Tẹ bá ń gbọ́ mi báyìí, tí àwọn èèyàn bá pè fún question, mo lè connect ẹ báyìí, but earpiece ló fà. Mo lè show of that. Kọ́lọ́n kò ṣe rọrùn. So pẹ̀lú ògo Ọlọ́run, bí a ṣe máa lè ṣe mọ nìyẹn, because à ń wò ó pé bóyá àwọn èèyàn wa, bóyá wọ́n lè pè wá tó ń bá ní question kan àbí kejì tí wọ́n fẹ́ béèrè lórí ọ̀rọ̀ Islam. So àwọn ṣèkèrè, ẹ mọ̀ pé Yorùbá ní wọn kì í rí ẹ̀fọn tá lẹ́ẹ̀mejì. Alhamdulillahi pé a rí wọn gbé wá lónìí. In fact, a ti ń gbìyànjú ti pẹ́ láti nìkan wá, but alhamdulillahi pé wọ́n ní time fún wa lónìí. So ẹ jọ̀ọ́, ẹni tó bá ní question, ẹ lè bí wá sìn. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di ọ̀la ní time tá a bẹ̀rẹ̀ yìí, which is ní New York time, ó máa jẹ́ 6 p.m., ní Nigerian time ó máa jẹ́ 11 p.m. A máa gbé Sheikh wa Ibrahim Sulaiman Ibrahim Ẹ̀sà Òkè, a máa gbé wọn wá. Tẹ̀fsìrì làwọn náà fẹ́ wá ṣe fún wa lórí Suratul Hujurat. So kí Ọlọ́run ọba jọ kó má ṣàì wá fi Àgbọ́yé ẹ̀ kó má ṣàìwá fi sí inú ẹ̀mí gbogbo wa. Kọ́lọ́ má ṣe eléyìí láṣẹ mọ̀ fún wa, kó ṣe Ramadan yìí ní Ramadan tí Ọlọ́run ti máa sọ pé òun yọ́nú sí wa. Tọ́lọ́run bá sì ti yọ́nú sí wa, kó má padà bínú sí wa mọ́ láéláé. Kọ́lọ́run wọlá agbára rẹ̀, kó wọlá àánú rẹ̀, kí ó túbọ̀ ṣe wá ní mùsùlùmí tó ń tẹ̀lé nǹkan tọ́lọ́run bá wí àti tànàbí bá wí. Kọ́lọ́run má ṣe wá ní mùsùlùmí tó ń gbẹ́rù gbọ́n rí. Pẹ̀lú ògo Ọlọ́run, ní ọ̀la, gẹ́gẹ́ bí mo ṣe sọ, a máa gbé Sheikh wa Sulaiman Ibrahim Ẹ̀sà Òkè, a gbé wọn wá lórí Suratul Hujurat. So àwọn náà wá. Tó bá di ọ̀túnla, a gbé another sheikh, a máa gbé wọn wá bẹ́ẹ̀. Sheikh wa yìí, a sì ní nǹkan gan-an tá a sì fẹ́ jẹ́ kí wọ́n ṣàlàyé fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Mo dẹ̀ nígbàgbọ́ pé àwọn náà á wù wọ́n láti dá wa lóhùn, kí Ọlọ́run ọba kó má ṣàì wá ṣe ní ìrọ̀rùn fún wa. Mú kí gbogbo àwa tájọ wà ní orí ètò látàárọ̀, kí Ọlọ́run ọba jọ kó dúró tì wá, kó fi àánú rẹ̀ wá wá rí. Mo sì kí gbogbo àwọn tí a jọ ń ṣe agbátẹrù ètò náà, kọ́lọ́run tó lè jẹ́ kó rí bó ṣe rí. And secondly, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n ṣe àdúrà fún àwọn tó gbé Guide Your Way TV kalẹ̀, kí Ọlọ́run bá jọ kó má ṣàì wá dúró tì wọ́n, kó má ṣàì wá bá wọn máa gbàdúrà wọn, torí pé wàláhì nǹkan gidi ni wọ́n gbé kalẹ̀ àti gbogbo ibi tí wọ́n ti ń ṣerú nǹkan báyìí ní gbogbo ayé. Kọ́lọ́run bá jọ kó túnbọ̀ máa jẹ́ kí Islam máa gbòòrò sí ní ti dáadáa, Islam gidi original. Mo rò pé tẹ́ bá wò ẹ rí i pé arẹ́kọ̀ọ́ kan àbí méjì kọ́, èmi ti ẹ̀kọ́ ju méjì lọ lórí ètò yìí lónìí, because Suratul Fatiha téèyàn bá ké dáadáa ó lè má nírun. So kí gbogbo wa padà lọ sí fídíò yìí, ká lọ tún wò, ká lọ tún gbọ́ ibi tó ní kálukú wa bá ti ṣe mistake, ká lọ correct ara wa, kí Ọlọ́run ọba jọ kó má ṣàìwá gbà lẹ́sìn fún wa, kí Ọlọ́run dúró tì wá. Sheikh, mo rò pé pẹ̀lú ògo Ọlọ́run tí a bá tún pè yín, ẹ dá wa lóhùn pẹ̀lú ògo Ọlọ́run.
Inshallah.
Okay.
Agbára Ọlọ́run. Inshallah.
So ẹ jẹ́ ká fi yín lẹ̀ báyìí, kí Ọlọ́run bá jẹ́ kí gbogbo nǹkan yín kó yọrí sí dáadáa pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ọmọ yín, àwọn ìyàwó yín àti gbogbo ẹbí yín pátápátá, Ọlọ́run má ṣe wọ́n kèfèrí. Ọlọ́run ṣe wọ́n ní ẹni tí ń tẹ̀ láṣẹ Ọlọ́run àti súnà ànábì sallallahu alaihi wasallam. Àwa náà, Ọlọ́run má ṣàwa náà kèfèrí. Àti ẹ̀yin tẹ́ ń fún wa ní oúnjẹ ẹ̀mí, tẹ́ ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run látòórọ̀ yìí, àtàwa náà tá a gbé yín wá, àti gbogbo àwọn tá a jọ ṣètò yìí tọ́lọ́run fi ní kórí bó ṣe dáa bó ṣe rí báyìí, àti àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, tí wọ́n ń lo dátà wọn àti àsìkò wọn, tí wọ́n ń comment, tí wọ́n sì ń wò wá níbikíbi tó nǹkan ti lè máa wò wá lágbàáyé, àgbáńlá ayé. Kọ́lọ́run bá jọ aburú ó kéré ó tóbi, kọ́lọ́run má jò kàn wọ́n láéláé. Kọ́lọ́run má ṣe àwọn ọmọ wọn lẹ́lẹ́bọ, kó má ṣe àwọn ìyàwó wọn lẹ́lẹ́bọ. Islam original téèyàn fi ń rí dáadáa lọ́dọ̀ Ọlọ́run, tó fi jẹ́ pé tó bá dijọ́ gbéǹde àlọ́kẹ́ àmọ́ èèyàn á dúpẹ́ pé Ọlọ́run mo dúpẹ́ o, ká ní mo mọ̀ ni mi ò bá tún ṣe jù báyìí lọ, òun ni kọ́lọ́run bá jẹ́ káwa ṣe. Kọ́lọ́run sì gbá lẹ́sìn lọ́wọ́ wa. Ọlọ́run kó ṣàánú wa, kó dúró tì wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì níbikíbi tẹ́ tí ń wò wá, Ọlọ́run gbogbo ohun tí mo wí, Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fẹ́ yìí náà, Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fẹ́ yìí náà. Wàlá hawla wàlá quwwata illa billah. So sheikh wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. So màá tún bá yín sọ̀rọ̀ láti lè mọ bá ṣe máa gbé yín wá pẹ̀lú ògo Ọlọ́run. So ẹ ṣé gan, ẹ ṣé gan. Assalamu alaikum. So ẹ̀yin èèyàn wa nílé, gẹ́gẹ́ bí a ṣe sọ, pẹ̀lú ìdùnnú, a dúpẹ́ fọlọ́run pé bó tiẹ̀ jẹ́ pé nígbà tó yá àwọn nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ díẹ̀, as in sheikh wa wọn ò fẹ́ gbọ́ wa mọ́, bóyá nítorí earpiece tí wọ́n lò, ṣùgbọ́n alhamdulillah, a dúpẹ́ fọlọ́run pé pẹ̀lú ẹ̀ náà, Ọlọ́run jẹ́ ká gbádùn ara wa, a sì rí àwọn nǹkan kan àbí méjì kọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó bá di ọ̀la, a máa gbé sheikh wa Ẹ̀sà Òkè wá pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá di ọ̀túnla, a máa gbé sheikh wa Isihaq Muhammad Lehawal Abọlọ́rẹ́, a máa gbé wọn wá. So bá a ṣe máa gbé wọn wá nìyẹn, torí sheikh wa tán lọ yìí, Malaysia ni wọ́n ti wá. Tẹ́ bá dẹ̀ wo time wọn sí time New York, 12 hours ni. Alhamdulillah, wọ́n really try gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ lọ́hùn fún wọn pé kọ́lọ́hún bá jọ̀ọ́ kó má ṣì wọ́n lọ́nà láéláé. Wọ́n sì fún one time níjẹta, bíi 2 hours la fi ń dààmú tí a gẹ̀tẹ̀, a lè connect pẹ̀lú wọn.
Bọ̀ pé àti ẹ̀ lè connect pẹ̀lú wọn lónìí, ó jẹ́ nǹkan tí inú mi dùn sí púpọ̀. Kí Ọlọ́run bá jọ kó má ṣàìwá ṣàánú wọn, kó má ṣàìwá ṣe àánú àwa náà, àtẹ̀yìn àtàwa àti gbogbo wa. Mi ò lè máa dárúkọ gbogbo wa lọ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run mọ̀ wá, Ọlọ́run mọ̀ wá. Mo mọ àwọn èèyàn, mo rá àwọn èèyàn bí tó yẹ pé bàbá wa Muqtadir Láyínká, bàbá wa Muhammadu Mustapha Ọlánrewájú, bàbá wa Ọ̀dẹ́jìmí Cousin Ọlánrewájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti màmá wa Arámidé, àwọn ìyá wa nìyẹn. Inú mi dùn, àti màmá wa Ganiyat Ládéjọbí Títílọpẹ́, àti bàbá wa Ajétúmọ̀bí Fọlárànmí, Gafik Kejì, Ibrahim Suara, Ibrahim Suara, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run mọ gbogbo iye yín. Ọlọ́run má ṣàìwá san yín ní ẹ̀san olóore. Ọlọ́run bá, torí pé ìgbìyànjú lẹ ṣe o nígbà tá a ti ń play, tá a ti lè, because àti ìláwọn equipment láti máa ṣètò báyìí nígbà yìí, tẹ̀fi tẹ dúró tì wá, tẹ̀dẹ̀ ń ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á túbọ̀ dúró tì í, torí Yorùbá ní ẹni tó bá téèyàn bá ẹni tó bá dárin tí wọ́n bá gbé, kò sí nǹkan tó fẹ́ ṣe. So alhamdulillahi rabbil alamin. Kọ́lọ́run bá túbọ̀ dúró tì yín, kọ́lọ́run ṣàwọn ọmọ yín lọ́mọ alálùbáríkà, kí Ọlọ́run fi àlùbáríkà sí iṣẹ́ yín náà àti àwa àtẹ̀yìn. Kọ́lọ́run bá jẹ́ a máa wà lálàáfíà. Ọlọ́run má jẹ́ kí COVID-19 má jẹ́ kó ran ẹnìkankan wá. Àwọn tó ti ní náà, kọ́lọ́run bá jọ kó bá wọn ká kúrò ńlẹ̀. Aburú ayé, aburú gbà, ìbínú Ọlọ́run lélẹ́yìí, kọ́lọ́run bá jọ kó foríjì wá. Aburú gbà, aburú ayé, kọ́lọ́run bá má jẹ́ kí ìkankan ṣe kòńgẹ́ wa, káwa náà má ṣe kòńgẹ́ kankan. Àti àwa àtẹ̀yìn, ká tún pàdé lọ́la pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àlàáfíà. Kí Ọlọ́run dá wa lóhùn, kó dúró tì wá, kó sì kẹ́ wa. Wàláhùlá wàlá quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdik, wa nashhadu an la ilaha illa anta, wa astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al mursalin, walhamdulillahi rabbil alamin. Kí n tó lọ lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́, ká má gbàgbé, lágbára Ọlọ́run, ọ̀la time tá a fẹ́ bẹ̀rẹ̀ lọ́la, òun náà ni time tá a bẹ̀rẹ̀ lónìí, which is ní New York time 6 p.m., ní New York time 6 p.m. Kọ́lọ́n ṣe ní rọrùn, but ní Nigerian time 11 p.m. So nọ́mbà tí ó wà lórí screen yìí yẹn, òun ni nọ́mbà tẹ́ lè fi pè wá fún any question tẹ́ bá ní. Kí Ọlọ́run jọ kó má ṣàìgbá ní ẹ̀sìn fún àti àwa àti ẹ̀yin. So a máa expect call yín. Kí Ọlọ́run gbà fún wa. So kò ju ẹ kì í dùn kó pọ̀, bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Ìwọ̀nba tá lè mú wá lónìí nìyẹn. Kọ́lọ́run bá jọ kó gbà ní ẹ̀sìn. So kọ́lọ́run jẹ́ àpàdé láyọ̀ lọ́la o. So a máa fi èyí ṣe lọ. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. ما كذب الفؤاد ما رأى أفتمارونه على ما يرى. ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى. أفرأيتم اللات والعزى ومناة الثالثة الأخرى؟ ألكم الذكر.